ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ́ tí látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Kí a tó mọ tẹ̀síwájú, a kí ojúlé iṣẹ́ Sunna TV tí à ń bẹnú ẹ̀ yìí, kí Ọlọ́run jẹ́ ọmọ gbòòrò sí i, kọ́lọ́run má jẹ́ ó jóná láéláé. Ọ̀làlá ilaha illallah. Àwọn tí ó pilẹ̀ Sunna TV yẹn, kí Ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, àánú Ọlọ́run yóò mọ̀ bẹ pẹ̀lú wọn. Bákan náà, àwọn dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani tí wọ́n jẹ́ aṣíwájú bẹ̀, aṣojú bẹ̀, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, àjíǹdera ó máa jẹ́, ọlá àjẹkànṣe Ọlọ́run. Lẹ́yìn eléyìí, àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ lójúlé iṣẹ́ yìí, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn, kí Ọlọ́run má fi wọ́n lẹ̀ láéláé, la ilaha illallah. Bákan náà, àtọrọ fún gbogbo àwọn tí ń ṣe wáàsí ń bẹ̀, gbogbo àwọn tí ń pèpè sójú ọ̀nà tọ́lọ́run ń bẹ̀, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, ọlá àìníkú Ọlọ́run, ọlá àjẹkànṣe Ọlọ́run. A sì tọ́ fún gbogbo àwa náà tí a ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, tá a sì ń wò wá lọ́wọ́lọ́wọ́, kí Ọlọ́run jẹ́ kí gbogbo nǹkan tí à ń wí yìí, kí Ọlọ́run jẹ́ kó jọ ṣe gbogbo wa ní àǹfààní lẹ́yìn ayé àti ní gbangba alqiyama. N tí a mú wá fúnra wa lónìí, òun náà ni n tí ó jẹ mọ́ àwọn nǹkan tí a ti ń gbọ́ tẹ́lẹ̀ náà ni, òun náà ni da'watul khalili fi surati Ibrahim, ad-dilalati wal ahamiyya. Wáàsí èyí tí ààyò Ọlọ́run tòótọ́ tí ń ṣe Nabiyullahi Ibrahim, wáàsí rẹ̀ tí ó ṣe, àwọn ìpèpè rẹ̀ tó pè, àdúrà rẹ̀ tó ṣe, àdúrà tí ó ṣe, àti igbó àwọn àdúrà náà kí ní ń tọ́ka sí, kí làwọn nǹkan tí ń tọ́ka sí, kí á ní kókó àdúrà yẹn, kí ni pàtàkì ẹ̀, àti pé kí ni nǹkan tí ń tọ́ka sí. Kíní yìí, ẹni tí ó yẹ kí gbogbo wa ká jọ ronú sí ni. Gbogbo wa ó tọ́ fún wa ká ṣe kí ni o, ká fiyè sí ìkíní yìí, ká sì ronú nípa ẹ̀. Anabi Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run pè ní umma. Ọlọ́run ní inna Ibrahima kana ummatan wahida. Ọlọ́run ní ẹni tá ń pè ní Ibrahim, ummatan qanitan lillah. Ẹni tá ń pè ní Ibrahim yìí o, kana ummatan qanitan lillahi hanifan walam yaku minal mushrikin. Ọlọ́run ní Nabiyullah Ibrahim, Ó jẹ́ umma. A bá pè nǹkan kan ní umma, jàmá là ń pè bẹ́ẹ̀, ìjọ là ń pè bẹ́ẹ̀. Kí ló dé tọ́lọ́hun fi pè é ní umma? Ó pè òun nìkan níjọ torí pé in tá a nídìí lára àjọ, nítorí pé ẹni tá a pè láṣíwájú òun náà gangan ni ìjọ, òun ni ó dá làwọn ìjọ ó fi dá. Tí ó bá dá, àwọn ìjọ yẹn àwọn gan wọn ò ní dúró déédé. Ọlọ́run wá pé Ànábì Ibrahim, ó pọ̀ òun gangan fúnra ẹ̀ ní kí ni o, umma. Ànábì Ibrahim aṣíwájú rere ni tá ń wò kọ́ṣe. Ọlọ́run ní aṣíwájú rere ni o, qanitan lillahi, tá ń wò kọ́ṣe, qanitan lillahi, tí ó sì jẹ́ ní tó já sí pé ó tẹ̀lé tọlọ́run, ó tẹ̀lé àṣẹ Ọlọ́run. Hanifan, ẹni tó dúró déédéé ni. Àwọn tọ́lọ́run kà sára ẹ̀ yìí, ó kà á sára ẹ̀ ká lè mọ̀ pé ẹni tó bá jẹ́ aṣíwájú, àwọn tá a wí yìí gbọ́dọ̀ wà lára ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ qanitan lillahi, ẹni tí ń ṣe kí ni o, tí ó gbà fọ́lọ́run, tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tó mú àṣẹ Ọlọ́run wá sí ìmúṣẹ. Hanifan, tí ó sì dúró déédé. Walam yakun minal mushrikin. Ọlọ́run ní Ànábì Ibrahim kò sí láàrin àwọn ọ̀ṣẹbọ. Bẹ́ẹ̀ náà lẹni tó bá já síwájú rere kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ mọ́ bẹ láàrin àwọn ọ̀ṣẹbọ, kó tó jọ mọ́ jẹ sàárà adìẹ tí wọ́n tán já lọ́rùn síwájú òòṣà, kó tó mọ́ jọ jẹ́ ẹ́, káwọn àti àwọn àfáà kan jọ mọ́ jẹ́, ó sì pèrè ẹ̀ láfáà rẹ̀. Òun náà lọ́rọ̀ ẹ̀ ó fi mọ́ tà sí. Kí lọ́lọ́run sọ, kí lànábì wí, yóò mọ̀ fi pọ̀ fi lùkì. Ntọ́lọ́run wí kò kàn, tánábì wí kò kàn. Ọpọlọ ẹ̀ tó já sí pé bàtà ó wúlò jọ ọpọlọ ẹ̀ lọ, ọpọlọ ẹ̀ ni ó máa lò nínú ẹ̀sìn. Yóò rò pé òun sọ nǹkan gidi, yóò ní àbátẹ̀ ké mímọ̀ púpọ̀, a máa ké làákàyè. Kí á ní làákàyè fẹ́ ṣe nínú ẹ̀? Wọ́n ò mọ̀ pé tí làákàyè bá wà tí ò sí mímọ̀ ń bẹ̀, òfúùtù fẹ́ tẹ̀ ni. Ìmọ̀ láàní láwà fi làákàyè fi lo mímọ̀ yẹn. Tí làákàyè, téèyàn bá fi làákàyè ńlẹ̀ tó bá kọ́ mímọ̀, làákàyè ọ̀hún gangan òun ni ó lò ní ó fi lo mímọ̀ yẹn. Àmọ́ tí ò bá sí mímọ̀ ńbẹ̀, tó bá ní kò sí mímọ̀ lọ́dọ̀ àmọ́ lóòótọ́, àkéwú lóòótọ́, àmọ́ àké làákàyè. Ẹni tó ké làákàyè kọ́ lọ́lọ́run ní ó dájọ́ ẹ̀sìn. Ẹni tó kéwú tán tó tún ké làákàyè, ẹ̀wọ́ ní Ọlọ́run ní kó dájọ́ ẹ̀sìn. Kì í ṣe ẹni tí ó kéwú tó yẹ pé làákàyè nìkan lókè, ìyún kọ́ ló fẹ́ dájọ́ ẹ̀sìn. Nítorí bẹ́ẹ̀, Ànábì Ibrahim, àwọn tọ́lọ́run fi sára ẹ̀ yìí, tọ́lọ́run fi ròyìn ẹ̀ yìí, ó tọ́ka rí ní lára ẹni tó bá jẹ́ aṣíwájú rere. Ẹni tó jẹ́ aṣíwájú, ẹni tó yẹ kíyàn fi ṣe aṣíwájú, ó yẹ ká rí lára ẹ̀. Qanitan lillahi hanifan walam yakun minal mushrikin. Kò sí láàrin àwọn ọ̀ṣẹbọ. Ìyẹn Ànábì Ibrahim táwí. Ànábì Ibrahim ó ṣe àdúrà, ó ṣàdúrà. Àdúrà tó wá ṣe, kí làwọn nǹkan ta lákìíyèsí nínú àdúrà yẹn? Mélòó kan náà la fẹ́ yọ jáde fún wa? A yọ jáde fúnra wa tó yẹ ká ronú sí. Ànábì Ibrahim kìí ṣe aládàá nìkan jẹ. Ànábì Ibrahim, ànábì dáadáa. Kò sí èyí tí ì ṣe dáadáa nínú àwọn ànábì Ọlọ́run. Àmọ́ nǹkan kọ̀ọ̀kan náà lọ́lọ́run fi máa ń ròyìn wọn. Ṣé orí Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run sọ fún Ọlọ́run Al-Qur'ani pé Àní Ibrahim ní Rabbana inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in 'inda baytikal muharram. Ìrẹ́ Ọlọ́run, ibi tí mo ń gbé yìí, ààyè tí mo ń gbé yìí, èmi àti àwọn àrọmọdọ́mọ mi, àwọn ọmọ mi, èmi àti àwọn ọmọ mi, ààyè tí a lè gbin nǹkan sí kó hù ni. Ààyè tó já sí pé kò sí nǹkan tá a lè gbìn síbẹ̀ tí ó hù, kò sì sí nǹkan kan tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà tó yẹ pé nǹkan èso tá a lè máa jẹ. Iṣẹ́ Ọlọ́run, ẹni tó bá fẹ́ wà ń bẹ̀, gbogbo eléyìí náà tó ń kọ́ èèyàn ni, ń kọ́ ẹni tó jẹ́ àáfàá gidi, tó fẹ́ jẹ́ aṣíwájú rere, tó fẹ́ pèpè, tó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní faradà. Gbogbo àwọn nǹkan tó já sí pé ó tọ́ fún, àwọn nǹkan tó tọ́ fún láti ṣe, òun ni pé kó mọ̀ pé Ọlọ́run ọba ní í ṣe jíjẹ nísìnyí ṣe mú un. Torí tí èèyàn bá ń ronú, tó bá ń rò pé dáadáa tó ń ṣe yìí, kí gbogbo àwọn ìjọ tó ń pè wọ́n lépè yìí, tó ń sọ̀rọ̀ Ọlọ́run fún yìí, tó ń ṣe wáàsí fún yìí, pé kí wọ́n mọ̀ fún ẹ, ó dò nítàn sí wọn. Gbogbo àti èèyàn bá fẹ́ ṣe oore kan, kó ní lọ́kàn pé innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Dáadáa tá ń ṣe yìí, Ọlọ́run là ń ṣe é fún. Téèyàn bá ti ń ṣe dáadáa ńjọ́ kan, tí wọ́n ń ronú pé dáadáa tí mò ń ṣe yìí, mò ń ṣe é fẹ́ni tí mò ń ṣe é fún yìí ni kó lè san fún mi. Bọ́mọ ẹ̀dá ènìyàn ṣe rí, èyí tó súnmọ́ ni pé téèyàn bá ti ronú pé dáadáa tí mò ń ṣe yìí ò kẹ́ni yìí lè san fún mi, mo fi ń ṣe dáadáa fún, kóńtọ̀ kó mọ̀ pé òun dò nítàn sí ọ̀. Torí pé ẹni ẹ ò ní san dáadáa yẹn fún, yóò sì bẹ̀rẹ̀ sí í ronú. Wọn bá ti san fún ẹ, ó sá ronú. Tó bá ń ronú, ìrònú ẹ yóò ṣe kí ni? Yóò bọ̀kàn jẹ́, yóò fọ ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ sí ẹ lára. Nítorí bẹ́ẹ̀, èyí tó dá ni pé tá a bá fẹ́ ṣe dáadáa o, ká ṣe lillah, torí ìtọ́lọ́hun ní ká fi ṣe. Torí ìtọ́lọ́hun ní ká fi ṣe dáadáa. Wa man yasna'il ma'rufa fi ghairi ahlihi yakun hamduhu dhamman alayhi wa yandami. Ẹni tí ó bá ṣe dáadáa sáàyè tí ó tọ́ sí, ẹ̀san tí ó rí ń bẹ̀, ẹ̀san ìjẹ̀ka àbámọ̀ ni ó rí ń bẹ̀, kò ní rí orí ń bẹ̀. Kò ní rí orí ń bẹ̀. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani láàyè kan nínú Suratul Isra, Ọlọ́run ní, Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pé ẹ̀kọ́ tá a wí yìí inú Al-Qur'an, Qur'an kọ́ wa ní adabu duniya, ó sì kọ́ wa ní adabu dun, adabu din. Ọlọ́run ní wala taj'al yadaka maghlulatan ila unukik. Má ṣe háwọ́, má háwọ́, má diwọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ìtumọ̀ ní pé má yahun. Wala tabsutuha kullal basti. Ó sì gbọ́dọ̀ láwọ́ jù, má yà oníbùtùlù, onínà àpà, má háwọ́, má sì tẹ́wọ́ jù, má yà onínà àpà. Fataq'uda maluman mahsura. Ó dẹni táwọn èèyàn mọ̀ bú. Báwo làwọn èèyàn ṣe mọ̀ bú ẹ? Àwọn tó ń ṣe dáadáa fún, Owó tó wà lọ́dọ̀ rẹ̀, àwọn tó fi tọ́jú, owó tó wà lọ́dọ̀ ẹ lásìkò tó ń lọ tó ń bọ̀, àwọn tó ní ẹ bá mi ra ago wá, tó ń ra fún wọn tó gbà nǹkan, ẹ bá mi ra bàtà wá, tó ń ra fún wọn tó gbà nǹkan, ẹ bá mi ra fìlà, òun ra fún wọn ó gbà nǹkan, ẹ bá mi ra jáláàbù, òun ra fún wọn ó gbà nǹkan, ẹ bá mi ra aṣọ, òun ra fún wọn ó gbà nǹkan. Fataq'uda maluman mahsura, àwọn náà padà bu ẹ̀ tó bá yá, ọ̀nà ìdá tó fi ní dàlá rẹ̀. Àwọn tó ṣe fún gangan pẹ̀lú owó tó já sí pé ń bẹ lọ́dọ̀ ẹ lásìkò yẹn, àwọn gangan ló fẹ́ dojú ìjà kọ ẹ tó bá yá, àwọn gangan náà fẹ́ pè ẹ ní ọ̀tá, àwọn gangan náà fẹ́ mú ẹ lọ́tà, àwọn gangan náà padà sọ pé àà lágbájá yìí, kí ló àfowó ṣe? Ṣe bí ìlú tó lọ òun lágbájá pàpà lọ, bóun ṣe lọ̀lú ní lágbájá gangan náà lọ, ẹni tí ó lọ, ẹni kejì yìí òun tiẹ̀, àá ìlú tó lọ ẹ náà tí ó jẹ́ pé wọ́n jọ lọ, ibẹ̀ lòun lọ ló fi kọ́lé. Ibo lára ilé ẹ̀ kówó sí gan tó ò kọ́lé, tó ìjá sí pé ilé tó ò kọ́ yẹn torí títí ẹ̀ náà ló fi kọ́. Àwọn nǹkan tí wọ́n ń bẹ̀ tó ń yọ owó náà fún wọn díẹ̀díẹ̀, tó ń ragbá tó ń ràwó, tó tún rí ní rí pé à ṣé kò yẹ kí n ra nǹkan lọ fún lé fún wọn ni, ọdọọdún mo mọ́ ra nǹkan lọ yìí gbọ́dọ̀ mọ́ ra lọ, tó ń rà fún wọn, àwọn gan náà padà bú ẹ̀ tó bá yá. Ẹ̀sìn sọ fún wa pé ọ̀túnwọ̀nsì ni ká fi ṣe. Ọlọ́run ni ìmọ̀ ná owó bó ṣe wù, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ṣe mọ̀ ná pẹ̀lú ẹ̀kọ́. Ọlọ́run ní òun lòun mọ̀ náwó, òun sì mọ̀ káwọ́ fẹ́ lómi. Ẹni tó bá wù mí gbà mí, yabsutu rizqa liman yasha wa yaqdir. Tó bá wù mí ń hawó fẹ́ lómi tí ó pọ̀ tiyantiyan, tó ń gan mọ̀ wò pé ah, ibo ló tún kù tí mo lè náwó sí, débi pé yóò tún rò pé ah, ìgbà tó bá ronú ibi tí ó náwó sí tí ò bá rí, ó lè gba ẹnìkan tí ó mọ̀ bá ro oko ìdí ìrèké tọ́mọ̀ bá tún ṣe, tó ìjà sí pé àìtún ìdí ìrèké ṣe, òun náà ní fi ń wáyé dáadáa. Òun lè gba èèyàn tí ó mọ̀ tún ṣe, tó pé kò mọ̀ ibi tó tún náwó sí ni. Ọlọ́run ní tó bá wù wá àtúnyẹ káwọ́, á ní á ní fún ẹ. Torí bẹ́ẹ̀, Nabiyullah Ibrahim alayhi salatu wassalam kì í ṣe aládàánìkan jẹ. Ànábì Ibrahim yóò ń ṣàdúrà tí sì ń ṣe fún gbogbo àwa yìí náà. Àsìkò tí Ànábì Ibrahim ń ṣàdúrà ń tún ṣe fáwọn àrọmọdọ́mọ, gbogbo àwọn tí ó tún kọjá láàyè yìí. Ó ní ìrìn Ọlọ́run ọba, inni askantu biwadin ghayri dhi zar' inda baytikal muharram. À ń gbé ìtòsí ilé rẹ̀ o, ibẹ̀ là ń gbé yìí o, nílùú ibi tí ilé rẹ̀ ń bẹ, ibẹ̀ là ń gbé yìí o, àdúgbò yẹn gẹ́gẹ́ là ń gbé yìí o, lílùú tó yá sí pé kò sí ń tá a gbìn síbẹ̀ tí yóò yọ tẹ́rùgbò ní jáde níbẹ̀ dáadáa. Ẹ wo gbàtánà Ibrahim ó tún sọ dhurriya, èmi mò ń gbé bẹ́ẹ̀ àtàwọn ọmọ mi, ṣàánú mi àti àwọn ọmọ mi, ṣàánú mi àtàwọn ọ̀rọ̀mọdọ́mọ mi tí ń bọ̀. Tó pé Ànábì Ibrahim aláàánú ni, ó tọrọ àánú fúnra ẹ̀ tán, ó tún tọrọ, ó tún rántí ọmọ sọ́jọ́ wà ń bẹ̀, ó sì tún rántí àwọn ọmọ míì tí tún bọ̀ lọ́la. Allahu Akbar. Ṣé ẹ rí àwọn àdúrà tí Ànábì Ibrahim ṣe yìí? Àwọn àdúrà yìí wá lẹ́yìn ìgbà tí Ànábì Ibrahim tí ìgbà tó dé ààyè tí ń sọ yìí ní Mọ́kà, ìgbà tó débẹ̀ ló ṣe ṣàdúrà yìí. Ààyè yẹn, ṣé mọ̀, òbí mi wà ń gbà mí, La ilaha illallah. Tó já sí pé Ọlọ́run má fi òbí kó má fi ṣàdánwò fún wa, kó sì má ṣe òbí wa lọ́tá wa, kó sì tó má ṣe àwọn ọmọ wa gan lọ́tá wa. Tó pé ń bẹ nínú òbí mi kì í rántí kí lọmọ fẹ́ jẹ, kí ni ìyàwó fẹ́ jẹ, kò tẹ́ ríro tó bá ti jáde ń lọ fúnra ẹ̀ ni. Kọ́dà èmi lè sọ pé ẹ̀ ṣé mi gan ti rí jẹ, ẹ wo kí ìyá àwọn ọmọ wa nǹkan tí wọ́n jẹ jàre, bí ó sì rí. Èmi náà ti èmi náà rí bàbá kan kó tọ́, rí bàbá kan tọ́ mi tó bẹ́yẹn kan. Mo jára mi ni nígbà tí wọ́n bí mi, káwọn náà jára wọn. Òbí mi ó mọ̀ sọ̀rọ̀ kan kan yóò ní òun sọ̀rọ̀. La ilaha illallah. Ẹ wo Ànábì Ibrahim, Allahu Akbar. Lásìkò tí ó dé àyè yẹn, ó rí pé ìyàwó ọmọ ẹ̀ tí ń ṣe Ismail, ìwà ìsìn bí yìí torí nǹkan kan, àṣẹ Ọlọ́run mo fi wà ń bí. Ìyẹn ló fi á rí pé àtẹ̀mí àti àwọn tí mo ń sọ yìí, ìyàwó àti ọmọ, àṣẹ Ọlọ́run látẹ̀lé la fi wà ń bí, kí la fẹ́ mọ jẹ? Kò ṣe aládàáni kan jẹ, kó já kó bẹ̀bẹ̀ kó lọ fúnra ẹ̀, kó mọ lọ wá nǹkan tí ó jẹ, kó mọ̀ sọ sí tiwọn, kó mọ̀ pé àwọn náà bá rí jẹ wọ́n rí jẹ, bọ́n sì rí jẹ. Ó ní ìrẹ́ Ọlọ́run, ó tẹ́wọ́ síwájú sísánmọ̀, ó ní ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ Ọlọ́run ọba dákun, ìrẹ́ Ọlọ́run Rabbana, ọba wa o, inni askantu min dhurriyyati, èmi àtàwọn ọmọ mi lájọ ń gbé bí, àti fámìlì mi lájọ ń gbé bí. Ibi tá ń gbé yìí Ọlọ́run ọba náà mọ̀, ààyè ibi tí kò sí ń tá jẹ ni, kò sí èso tá ká jẹ ń bẹ̀, kò sí màǹgà, kò sọ́sàn, kò sí bẹ̀pẹ̀, kò sí nǹkan kan tá lè rí jẹ ń bẹ̀. Ìtòsí ilé rẹ ní Mọ́kà sí ni, ìrẹ́ Ọlọ́run ṣàánú wa o, tó pé ìdédé ṣe tó ní tí mo ṣe yìí o, àṣẹ rẹ mo fi ṣe o. Ànábì Ibrahim alayhi salatu wassalam, ìgbà tí Ànábì Ibrahim fẹ́ ṣe àdúrà, àdúrà tó kọ́kọ́ ṣe gbà báyìí, àdúrà ìgbàgbọ́, ìmọ́lọ́hun láṣọ àti kí kẹ́mi tó dáa, tó yóò mọ̀ pé tí ẹ̀mí bá dáa fún gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ìpìlẹ̀ dáa nìyẹn. Gbogbo ohun tó fẹ́ mọ wá tààrọ tábà lórí ẹ̀, gbogbo nǹkan tó fẹ́ mọ tó wá ṣẹlẹ̀ lórí pé àníyàn dáa, lórí pé ọkàn dáa, ẹ̀mí dáadáa nìyẹn ní, gbogbo ohun tí ó tún máa ṣẹlẹ̀ yóò mọ̀, òun náà mọ̀ dáa ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí yẹn bá ti, tí ìpìlẹ̀ bá ti dáa, kí yẹn fọkàn balẹ̀, gbogbo nǹkan tó fẹ́ mọ wá lórí nǹkan yẹn, òun náà padà dáa. Ọlọ́run sọ fún wa pé wal baladu tayyibu yakhruju nabatuhu bi idhni rabbih walladhi khabutha la yakhruju illa nakida. Ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ dáadáa, ilẹ̀ tó fàì tó dáa gan, tó jẹ́lẹ̀ ọlọ́ràá, yakhruju nabatuhu bi idhni rabbih, àwọn irúgbìn rẹ̀ ó máa jáde dáadáa, yóò máa ṣe wò, yóò wà dáadáa. Walladhi khabutha, ilẹ̀ tí ó dá, tí ìṣẹ̀lẹ̀ ọlọ́ràá, ilẹ̀ táà ṣe táà tún ṣe dáadáa, ilẹ̀ táà fi sí bó ṣe wà, tàwa bẹ̀rẹ̀ sí mọ́ gbìn nǹkan sí, la yakhruju illa nakida, kò ní dáadáa o. In ta bá rí bọ̀bẹ̀ yóò rí gẹ́gẹ́ bílẹ̀ náà ṣe wà ní. Bá ṣe túnlẹ̀ yẹn ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bílẹ̀ yẹn ò ṣe dá, bẹ́ẹ̀ náà nìkan tó fẹ́ jáde ń bẹ̀ ò ní dáa. Gbàtọ́lọ́hun sọ̀rọ̀ àyà yẹn kọ́, ó ní àyà yìí o, àpèjúwe ni a fi máa ń mú wá. Bá a ṣe máa ń mú àwọn àpèjúwe wá fáwọn èèyàn nìyẹn. Àyà yìí ó sọ ń pa nǹkan púpọ̀ láyé. Ìyá tó já sí pé afẹ́fẹ́ àbí obìnrin tá fẹ́fẹ́ tó já sí pé ìpìlẹ̀ rẹ̀ ò dáa, Allah musta'an, nǹkan tí ó jáde ń bẹ̀ gan, àánú Ọlọ́run ni ó fi dá o, àánú Ọlọ́run ni ó fi dá o, ti dọwọ́ Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ ìpìlẹ̀ gbọ́dọ̀ dáa ni o. Ìwọ tí ó já sí pé àsìkò tí ẹ fẹ́ ríra wọ àtìyàwó ẹ̀, ó kàn débẹ̀ lẹ́ẹ̀kan náà, ojú oorun ló wà, ó kàn kì í mọ́lẹ̀. Mọ́ kì í mọ́lẹ̀, ṣe mùkọ́dímọ̀, ṣe avant propos, bẹ́ẹ̀ ni ṣàlọ́lá, kóhun náà ṣàlọ́lá, ẹbẹ̀ Ọlọ́run ní tẹ́ ń fẹ́ látara ní tẹ́ fẹ́ ṣe yìí, ẹbẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run dá kó jẹ́ nǹkan rere ní ó jáde ńbẹ̀. Kó máa já sí pé nǹkan kí nǹkan ọ̀nà tí ó gbà dáa tí wọ́n fi ṣe, kó á jẹ́ pé nǹkan tí ó dáa náà ni ó jáde ńbẹ̀. Ọlọ́run ní walladhi khabutha la yakhruju illa nakida. Ilẹ̀ tí ó dáa o, ní tí ó jáde ńbẹ̀ gan ò ní dáa. Nítorí bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dúró ti gbogbo wa. Anábì Ibrahim ó ṣe àdúrà, àdúrà tó ṣe àdúrà ìmọ́lọ́hun láṣọ àti kí ẹ̀mí dáa, kí iṣẹ́ tí kọ́lọ́hun túnṣẹ́ ṣe, kọ́lọ́hun túnṣẹ́ tòun ṣe, ìṣàtúnṣe iṣẹ́ tó tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Níbi títí sọ fọ́lọ́run ọba ti sọ pé o Rọ́bì rẹ Ọlọ́run ọba, ij'al hadhal balada aminan, rẹ Ọlọ́run ọba ṣe ìlú yìí ní ìlú ìfọ̀kànbalẹ̀, ìlú Mọ́kà yìí ṣe ní ìlú ìfọ̀kànbalẹ̀, wàjìnàbó ní kó wá lé mi jìnnà, wàbàníyà àtèmi àti àwọn ọmọ mi, àwọn àrọ́mọdọ́mọ mi, an na'budal asnam. Jẹ́ kí gbé mi jìnnà, èmi àtàwọn ọmọ mi gbé wa jìnnà sí ìntànpẹ̀lẹ́bọ̀, tó pé ẹbọ kìí ṣe nǹkan tó dáa ni, ẹbọ mọ́ ń baṣẹ́ jẹ́ ni. Inshallah ta'ala láàrin ìṣẹ́jú péréte a máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ètò wa tá ń bá bọ̀, Anábì Ibrahim ó pèpè, ó bẹ Ọlọ́run. Ńgbà tó fẹ́ bẹ Ọlọ́run, inú àwọn àdúrà tó ṣe òun náà ni ìmọ́lọ́run láṣó. Ó hàn nínú àdúrà rẹ̀, àkọ́kọ́ tí ó kọ́kọ́ mẹ́nubà òun náà ni àdúrà ìmọ́lọ́run láṣó. Àdúrà tí fi ń tọrọ pé Ọlọ́run ọba gbé mi jìnnà kúrò níbi ẹbọ, àtèmi àtàwọn aráàlé mi, àwọn ọmọ mi. Ó sọ fún wa pé Rabbi ij'al hadhal balada aminan wajnubni wa baniya wajnubni wa baniya an na'budal asnam. Ó ní Ọlọ́run ọba lé mi jìnnà, ṣe fún mi, àbí ij'al hadhal balada Amina, ìlú yìí ṣe ní ìlú ìfọ̀kànbalẹ̀, ìyẹn ìlú Mọ́kà tí mo ń bẹnú ẹ̀ yìí, ṣe ní ìlú ìfọ̀kànbalẹ̀. Wàjúnúbú ní wàbáníyà, àtèmi àti àwọn ọmọ mi àtàwọn àrọ́mọdọ́mọ mi léwà jìnnà, ṣọ́ wa níbi àti mọ jọ́sìn fún òòṣà. Ànábì Ibrahim, àdúrà tó ṣe yìí, Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Àdúrà tó ṣe yìí, ó bẹ̀rẹ̀ àdúrà náà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀, ẹ rí pé ó ní ìrẹ̀ Ọlọ́run fi ìfọ̀kànbalẹ̀ sílùú yìí. Ìfọ̀kànbalẹ̀ ló fi bẹ̀rẹ̀, nítorí pé ó ti mọ̀ pé n tá ń pè ní ìfọ̀kànbalẹ̀, original ìfọ̀kànbalẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, a lè rí àfi nínú ìgbàgbọ́ òdodo. Ìgbàgbọ́ òdodo òun ló lè bí ìfọ̀kànbalẹ̀ fún wa. Ló fi bẹ ìfọ̀kànbalẹ̀, ló fi bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun kó fún un ní ìfọ̀kànbalẹ̀, torí pé tíyẹn bá ní ìfọ̀kànbalẹ̀, ìgbàgbọ́ òdodo yóò jẹyọ ńbẹ̀. Ìgbàgbọ́ òdodo tí a bá ti ṣe kíni, tí a bá ti ní ìfọ̀kànbalẹ̀, ìgbàgbọ́ òdodo yóò ṣe kíni, yóò jẹyọ ńbẹ̀. Ó sì wá mọ̀ pé n tó fà tí a gbọ́dọ̀ ṣe àdúrà lórí pé Ọlọ́run kó fúnyàn ní ìfọ̀kànbalẹ̀, kó sì ṣe kó sì kọ́ wa mọ̀ ṣe, kó lé wa jìnnà kúrò níbi ẹbọ. Ó mọ̀ pé aburú tó wà lára àwọn ìjọ tòun ẹbọ ni. Ó mọ̀ pé aburú àkọ́kọ́, aburú tó lágbára jù lára ìjọ tòun, tó jẹ́ nǹkan tó wà dangereux lára ìjọ tòun, tó jẹ́ nǹkan tó léwu lára ìjọ tòun, òun náà lẹ́bọ. Ẹ wá wò lónìí, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí wọ́n ń ṣiṣẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò lẹ́san iṣẹ́ yẹn gbà lọ́dọ̀ Ọlọ́run. Kí nìdí? Torí pé ń ṣe papọ̀ mọ́ ẹbọ ni. Gbogbo àtíyàn bá ṣe kíni, tíyàn bá ti ń ṣiṣẹ́ kan tí bá ti ń ro ẹbọ pọ̀ mọ́ ẹbọ, ẹbọ àmọ́ báṣẹ́ jẹ́ ni, ẹbọ báṣẹ́ yẹn jẹ́ ni. Yóò ní àwọn pọ̀ Ọlọ́run títí tí kò gbọ́. Àà, ìwọ náà wo ohun tó ń ṣe, òun pọ̀ Ọlọ́run ọba òkè òka sọ́wọ́. Bọ́ọ̀lù èèyàn ṣe lọ́lọ́run lókè tí ń jọ́sìn fún, yóò tún nìkan lọ́wọ́ àbí kó ní lápò. Ní o gbọ́dọ̀ lọ́lọ́run méjì, ọ̀kan náà Ọlọ́run ọba ṣo tó wà. Ọlọ́run ọba kan ṣo kò bá ti tó èèyàn, ẹgbẹ̀rún Ọlọ́run ò lè tó èèyàn. Èèyàn gbọ́dọ̀ dúró dáadáa ní pẹ̀lú Ọlọ́run ọba tí ó jẹ́ ọba àṣọ, kéèyàn dúró pẹ̀lú ẹ̀. Dáadáa bá ṣẹlẹ̀ sí ẹ, Ọlọ́run ló fi kàn ọ́. Tí mi bá tún ṣẹlẹ̀ sí ẹ náà, àtọ̀dọ̀ Ọlọ́run náà ni èèyàn ti wá. Kò ṣóòkù síwájú, kò tẹ̀yìn Ọlọ́run ọba ṣẹ̀. Àwọn èèyàn ò dúró dáadáa náà wá ní àdúrà ò gbà. Àdúrà tó ń ṣe láàyè tó ti ń ṣàdúrà, ó kọ́ nǹkan sókè, ṣọ́ọ̀bù tí ó ní, ó kọ́ nǹkan sókè, ó sì ń ṣàdúrà. Dìdáàní tó já sí pé la yajtami'an, kọ̀ǹtrẹ̀ méjì, nǹkan tí ó papọ̀ méjì tó ń pa wọ́n pọ̀, ó lélẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá wa Al-Imam Shafi'i ní wà má fi nari lidh-dhama'ani ma'u, wà má fi nari lidh-dhama'ani ma'u. Èèyàn ò lè gbòǹgbẹ́ omi, èèyàn ò lè mọ́ gbòǹgbẹ́ omi nísìnyí kó á nídìí, kó á lọ dínà, kó ní dínà ló fẹ́ lọ bomi. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì tó yàtọ̀ ni. A lè rí omi nínú iná. Òun ni Yorùbá fi wọ́n sọ pé a lè rí iná kànga. Bẹ́ẹ̀ ni, iná àti kànga ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ bá ti rí iná tí bá ń jò lórí omi, nǹkan kan wà ńbẹ̀. Tó pé ìpìlẹ̀ ni pé gbígbóná lọ̀kan, tútù lọ̀kan, ọ̀kan mọ́ ń tẹ̀ fọ́kàn ni. Ọlọ́run wá sọ pé àbí Nabiyullah Ibrahim ó bẹ̀ Ọlọ́run ọba, ó bẹ̀ ẹ́ pé kí ó kókóhun yọ níbi aburú ẹbọ, kó léhun jìnnà sí ẹbọ, kó má jẹ́ kí òun rí ẹbọ ṣe láéláé, kó yà òun ya àti ṣẹbọ sọ́lọ́run. Ó ti mọ̀ pé ẹbọ inú àwọn iṣẹ́ tí ó mọ̀ bá ṣẹ́ àwọn ìjọ tòun jẹ́, Òun ni ẹbọ wà. Ẹlòmíì sì lè mọ́ lákìyèsí. Gbà tó ń ṣàdúrà ní ṣọ́ọ̀bù, ó pa àwọn àfáà ń pé ẹ dákun, ẹ fọwọ́ mi ṣàdúrà o, ẹ máa ṣàdúrà fún mi o. Ẹ́n paríparí ẹ̀, gbà tó fẹ́ ṣí ṣọ́ọ̀bù yẹn, ó pè wọ́n, ó pa àfáà kan pé ẹ wá, ẹ dákun, ẹ bá mi ṣàdúrà síbí. Náà ṣàdúrà, Ọlọ́run ni wọ́n sì pè síbẹ̀, ó sì rí nǹkan mọ́lẹ̀ sí ṣọ́ọ̀bù. Bọ́ọ̀ ló ṣe fẹ́ káde wa yẹn gbà? Ẹ́n ó fẹ́ pa iná papọ̀ mọ́ omi ni. Irọ́ o, ọ̀kan náà ló fọwọ́ mú bẹ̀. Nabiyullahi Ibrahim bayyana anna al-khatar al-akbar ala al-umma huwa shirk. Ó mọ̀ pé ewu tó lágbára jù lórí àwọn ìjọ tòun ẹbọ ni o. Tí èèyàn bá sì fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tó bá fẹ́ pèpè o, kó mọ̀ pé ọ̀rọ̀ ẹbọ lòun yanjú náà. Ah, ẹ má sọ ẹbọ fún wa o, kìníkan kìníkan, ẹ̀rọ ọ̀rọ̀ ní kíyàn wá sọ. Kọ́dà ẹ̀ tún dé àyè míì, àyè míì wọ́n ní ẹ gbọ́dọ̀ ṣe wáàsí ẹbọ ńbẹ̀. Àbá ṣe wáàsí ẹbọ, wáàsí táwọn ànábì Ọlọ́run tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ àbá ṣe wáàsí ẹbọ, wáàsí òní ká tó ṣe. Olórí nǹkan lélẹ̀ yẹn, olórí tó já sí pé a gbọ́dọ̀ gbàgbé, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀ láéláé, a sì mẹ́nubà, a lè mẹ́nubà nǹkan kan àfi ká sọ́npa ẹ̀. Ó lọ̀rọ̀ ẹbọ jẹ́. Gbogbo àníyàn gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ ẹbọ pé Ọlọ́run ọba léwà jìnnà kúrò níbi ẹbọ. Ẹni tó bá sì ṣẹbọ, Ọlọ́run ò ní gbaṣẹ́ ẹ̀, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Nabiyullah Ibrahim inú láàyè míì ó tún ṣe àdúrà. Àdúrà tó ṣe, ó bẹ Ọlọ́run ọba ìfọ̀kànbalẹ̀, ó tún bẹ Ọlọ́run àrísìkí. Ó ní Ọlọ́run, Rabbi ij'al hadhal balada aminan warzuq ahlahu minas thamarat. Ó ní Ọlọ́run ọba, ṣe ìlú yìí ní ìlú ìfọ̀kànbalẹ̀, warzuq ahlahu minas thamarati. Ó ti mọ̀ pé ìlú Mọ́kà yìí kìí ṣe ìlú tí ń yọ àwọn èso jáde ní. Ó wá bẹ Ọlọ́run ọba pé rẹ̀ Ọlọ́run ọba, jẹ́ kí èso jáde ń bí, rọ àwọn ará ìlú yẹn lọ́rọ̀ àrísìkí, àrísìkí àwọn èso, kó mọ́ sí èso tá a wà débẹ̀ pẹ̀lú pé ìlú yẹn kì í yọ ẹrúgbìn jáde. Gbogbo èso tó wù ká bá débẹ̀, kò gbọdọ̀ séso tá a ní bá ń bẹ̀. Ẹ wá wò lónìí. La ilaha illallah. Ìlú Mọ́kà téèyàn bá débẹ̀, àwọn èso míì wà tó já sí pé ìlú tí ń hu èso gan tá ń rí nǹkan sí, tẹ́rùgbìn ń jáde ńbẹ̀, wàláhì kò séso yẹn ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, kò séso yẹn ńbẹ̀. Èso míì tá ń rí ní Mọ́kà, tá ń rí ní Mọ́kà kò sí nílùú míì, kò sí ní ìlú míì. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ilẹ̀ Mọ́kà kìí yọ irúgbìn jáde. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, támúrù tí ń jáde ní Mọ́kà kò kéré. Dat èso Mọ́kà tí ń jáde Mọ́kà kò kéré. Ànábì Ibrahim ṣàdúrà, ó bẹ Ọlọ́run ń pè é, Ọlọ́run ọba, ìlú yìí fìfọ̀kànbalẹ̀ síbẹ̀, kó sì jẹ́ kí kó mọ́ tán wọn ní àwọn nǹkan èso lóríṣiríṣi. A bá fẹ́ wo kí ni ọ̀rọ̀ yìí tọ́ka sí, àdúrà tí Ànábì Ibrahim ṣe, a bá fẹ́ wo kí ló tọ́ka sí. Ànábì Ibrahim jama'a bayna hajati din wa dunya, in tá ń fẹ́ láyé àti ti ẹ̀sìn, ó kó pọ̀ sínú àdúrà yìí. Ṣe mọ̀ pé à ń fẹ́ nínú ẹ̀sìn, kí là ń fẹ́ nínú àwọn nǹkan tá ń fẹ́ nínú ẹ̀sìn? Òun náà ni ìfọ̀kànbalẹ̀. Nínú tá ń fẹ́ nínú ẹ̀sìn, òun náà ni àwọn àrísìkí, kọ́lọ́hun pèsè àrísìkí fún èèyàn, à ń fẹ́ nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ sì ni tá ń pè ní ìfọ̀kànbalẹ̀ yìí, oúnjẹ ẹ̀mí ni téèyàn ń fẹ́, èèyàn gbọ́dọ̀ mọ́ ní.
A gbọ́dọ̀ mọ́rí lára èèyàn. Ìta sì ń pè ní àrísìkí, oúnjẹ ara lélẹ̀ yẹn. Gbogbo ẹ̀ ní Ànábì Ibrahim wá sọpọ̀. Ó mọ̀ pé oúnjẹ tẹ̀mí àti oúnjẹ tara, ìyẹn náà ló lè ràn yẹn lọ níbi ìjọsìn Ọlọ́run, jíjọ́sìn fọlọ́run. Oúnjẹ ẹ̀mí ni ìfọ̀kànbalẹ̀. Torí pé téèyàn bá ti ń gbọ́, gbogbo àti téèyàn bá ti ní ìfọ̀kànbalẹ̀ lọ́kàn, ara ẹ̀ ó balẹ̀ láti ṣẹ̀sìn fọ́lọ́run ọba dáadáa. Yorùbá sì tún sọ pé òkúnú la fi ń gbé tìta. Tí àrísìkí bá tó wà, téèyàn bá jẹ tó bá mu, yóò sún mọ bí ó ṣe yẹ, yóò mọ bí ó ṣe dúpẹ́ fọ́lọ́run. Naam. Bákan náà, àdúrà yìí ń tún kọ́ wa nínú pàtàkì tó wà. Àdúrà yìí pàtàkì, ó sì wá fi ń kọ́ wa, Ànábì Ibrahim fi ń kọ́ wa nínú àdúrà yìí, báwo la ṣe mọ gbé sórí òṣùwọ̀n àǹfààní ẹ̀mí àti àǹfààní tara èyí tá à ń rí. Ìyẹn gbọ́dọ̀ mọ̀ gbé sórí òṣùwọ̀n tí èèyàn bá ń ṣàdúrà gan, kó mọ ṣe gbogbo ẹ̀pọ̀, kó mọ kó lákòótán ń pè, ìrẹ́ Ọlọ́run, fún mi nífọ̀kànbalẹ̀, ìrẹ́ Ọlọ́run, ṣe àrísìkí fún mi. Naam. Àdúrà nínú àwọn àdúrà tí Ànábì Ibrahim alayhi salatu wasalam ṣe, ó ṣàdúrà kọlọ́hun fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀sìn, kó sì ṣe ìrun ní ìrọ̀rùn fún, kọlọ́hun fẹsẹ̀ rinlẹ̀ sórí ìrun kó lè mọ kí dáadáa. Wọ́n sọ fọ́lọ́hun pé Rabbi ja'alni muqima salati wa min dhurriyyati. Ìrẹ́ Ọlọ́run ọba, ṣe mí lákírun, mọ́ ṣe mí lákírun fìrúnlẹ̀, ṣe mí ní akírun kú. Wa min dhurriyyati, bákan náà àwọn àrọ́mọdọ́mọ mi ṣàwọn náà lákírun kú. Nínú nǹkan tó tóbi jù tí Ànábì Ibrahim ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ń pé kọ́lọ́run ọba ṣe fún àtòun àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, òun náà ni kọ́lọ́run fi ṣe kòńgẹ́, kọ́lọ́run níbẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run fi àwọn ṣe kòńgẹ́ ìrun kíkí, kákí bí Ọlọ́run ọba ṣe fẹ́. Ẹ wo ìwọ gan tó yẹ pé táwọn àfáà bá ń ṣe wáàsí fún gan, ó fẹ́ gbọ́ wáàsí wọn. Ṣé wọ́n ló wá sọ fún Ọlọ́run gbé Ọlọ́run ọba dákun Ọlọ́run jẹ́ kí n lè mọ kírun ìrun tó fẹ́ kí tẹ́lẹ̀? Kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀. Ó ti mọ̀ pé Ànábì Ibrahim ti mọ̀ pé ní tá ń pè ní ìrun òpó ẹ̀sìn ni. Àkọ́kọ́ ni èèyàn ò gbọ́dọ̀ mọ́ bẹ Ọlọ́run pé kí ó fẹsẹ̀ èèyàn rinlẹ̀ lórí ẹ̀. Ànábì Ibrahim ó sì tún mọ̀ pé pẹ̀lú bẹ́ẹ̀ náà, pẹ̀lú bó ṣe mọ̀ ní tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ń pé o kíyàn ṣe ojú kòkòrò àwọn ànábì Ọlọ́run, ń gbìyànjú àti tún ṣe àwọn ànábì Ọlọ́run lójú kòkòrò àti mọ̀ àti wá bí àwọn ọmọ wọn yóò wọ́n ṣe jẹ́ ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, bí wọ́n ṣe jẹ́, bí wọ́n ṣe gbìyànjú kí ìgbàgbọ́ kó wà lọ́kàn wọn kó tó di ọ̀rọ̀, kó tó kan ọ̀rọ̀ Isaac. Ẹ̀sìn làkọ́kọ́. Ànábì Ibrahim ń gbìyànjú ilé yẹn láti mọ̀ pé ẹ̀sìn ni àkọ́kọ́ kó tó kan Isaac. Ká sì gbìyànjú àwọn ọmọ wa tá ní bí wọ́n ṣe jẹ́ mùsùlùmí gidi tí wọ́n sì mọ̀ tẹ̀lé tọ́lọ́hun. A bá tó wò nínú àwọn àdúrà tánàbí Ibrahim ṣe, ó ṣàdúrà mímọ̀ oore fọ́lọ́hun, ó sì tún ṣàdúrà pé ń jẹ́ kó kọ́lọ́hun mọ̀ pé oore tó ṣe fún mi yìí, ìdẹ̀ra tó ṣe fún mi yìí, mo mọ̀ o, mo pàtàkì ẹ o, mo dúpẹ́ fún ẹ lórí ẹ o, mo mọ̀ pàtàkì ẹ o, mo mọ rírì ẹ o, mo mọ rírì ẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run ń pé a nǹkan ńlá ló ṣe fún mi, mo mọ bó ṣe tó. Ààyè ó ní, àyà ó ní, àbí àdúrà ó ní ní ń jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí yé, àbí òní fi àdúrà ó ní ń sọ̀rọ̀ yìí fún wa nípa pé Ànábì Ibrahim ó mọ oore fọ́lọ́run ọba, ó sì mọ pàtàkì ntọ́lọ́run ṣe fún. Ibi tí Ànábì Ibrahim ti sọ pé AlhamduliLlahi alladhi wahaba li alal kibari Ismaila wa Ishaqa. Mo dúpẹ́ fọ́lọ́run ọba Èyí tó ṣe Ismail àti Ishaq fún mi lẹ́yìn ìgbà tí mo ti dógbó, lẹ́yìn ìgbà tí mo ti di àgbà lórí àgbà. La ilaha illallah. Ó dúpẹ́ fọ́lọ́run ọba lórí ẹ̀. Mélòó nínú àwọn èèyàn lónìí tí wọ́n ń bẹ Ọlọ́run tọ́lọ́run fún lọ́mọ tán, tí wọ́n sì ń dúpẹ́ fọ́lọ́run? Ọ̀pọ̀ àwọn tí Ọlọ́run fún lọ́mọ, ó lè jẹ́ òòṣà kan ní ó lọ bọ. Ọ̀pọ̀ àwọn tọ́lọ́run fún lọ́mọ, ó lè jẹ́ nǹkan kan lọ́mọ lọ dúpẹ́ fún. Wọ́n fi àti dúpẹ́ fọ́lọ́run ọba ńlẹ̀. Nǹkan míì tí ò jámọ́ nǹkan kan, òun náà mọ̀ lọ dúpẹ́ fún. Ànábì Ibrahim ó dúpẹ́ fọ́lọ́run ọba pẹ̀lú pé Ọlọ́run ọba ò tètè ṣe ọmọ fún. Àsìkò tọ́lọ́run ọba ṣe ọmọ fún náà, ó dúpẹ́ fọ́lọ́run ọba. Ó sọ fọ́lọ́run pé mo dúpẹ́ fún rẹ Ọlọ́run, ìwọ Ọlọ́run tó ṣe kíni, tó ta mí lọ́rẹ Ismail àti Ishaq lẹ́yìn ìgbà tí mo ti dàgbà tán. Pẹ̀lú bí ó ṣe pẹ́ tó láti bímọ, ó tún bẹ Ọlọ́run ọba, ó tún ṣàdúrà, ó ṣàdúrà, ó dúpẹ́ fọ́lọ́run. Ó mọ̀ pé gbogbo ohun tá ń pè ní ọlá, ọ̀dọ̀ Ọlọ́run ní ti ń wá, ọ̀dọ̀ Ọlọ́run lélẹ́yìn náà sì ti wá. A bá wọnú àyà yìí, a rí pé Ànábì Ibrahim fẹ́ fi kọ́ wa ní, ó fẹ́ fi kọ́ nígbàgbọ́ òdodo ní wáàsí ni, kí onígbàgbọ́ òdodo kó sì lọ mọ̀ pé gbogbo ìdẹ̀ra o, Ọlọ́run ọba ní í ṣe, Ọlọ́run ní í ṣe. Ìwọ tó ṣe rúkìá fíyàn tó sọ pé ah wàláhì, ah bí ìbá ṣe Kùránì yẹn tí mo kà ní eléyẹn nǹkan yìí rò pé lè gbádùn. Ah, ó rò pé lè gbádùn bí ìbá ṣe Kùránì tó kà. Àjíb, Kùránì tó kà kọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní alasbab, okùnfà, òun ni Kùránì tó kà yẹn jẹ́. Kùránì náà láti gbọ́dọ̀ kà, àbí ká ṣe nǹkan tó dáa, nǹkan tẹ́sì sọ, òun láfi ṣokùnfà. Ọlọ́run ní wabtaghu ilayhi alwasila, ìntàwẹ́ fi ṣokùnfà kó jẹ́ nǹkan tó ń bá tọ́lọ́run bá gan, ó ṣe kí ni, ó lọ́wọ́ nú ẹ̀. Àmọ́ nǹkan ọ̀hún gangan kọ́ ló jẹ́ kí nǹkan yẹn ṣiṣẹ́. Kì í ṣe nǹkan ọ̀hún ló mú kinní yẹn kúrò. Kùránì tó kà kọ́ ló mú kinní yẹn kúrò. Ọlọ́run gangan fúnra ẹ̀ ló mú kúrò. Ó kàn lo kinní yẹn ní sábàbí ni. Torí bẹ́ẹ̀ ó yẹ ká ṣọ́ àwọn nǹkan tí a mọ̀ sọ. Ọlọ́run yóò gbà fún wa. Ànábì Ibrahim nínú àwọn àdúrà tó ṣe, ó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fáwọn òbí rẹ̀. Ṣé wọ́n rántí tọrọ àforíjì fáwọn òbí ẹ̀ méjèèjì tí wọ́n ti kú? Ṣé wọ́n rántí tọrọ àdúrà fún wọn? Ok, ṣé wọ́n rántí tọrọ fún wọn gbà tán wà láyé pàápàá, débi kó já sí pé gbà tán kú ní máa tọrọ fún wọn? Ànábì Ibrahim sọ pé ìrẹ́ Ọlọ́run ọba, ighfir li wa li walidayya, foríjì mi àtàwọn òbí mi méjèèjì, walil mu'minin, àtàwọn onígbàgbọ́ òdodo, yawma yaqumul hisab. Kò ṣe wá lẹ́ni tí ó ń pé á jẹ́ ẹni tí ẹ̀ṣẹ̀ ó ti kúrò lára ẹ̀ níjọ́ àlùkìyámà. Gbogbo eléyìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí a ṣe kí ni o, kí a ká mọ́ gbàgbé àwọn òbí wa táwọkọ̀ wọn wáyé. A gbọ́dọ̀ mọ̀ tọrọ fún wọn. Wọ́n ń bẹ láyé ni ká mọ̀ bẹ Ọlọ́run fún wọn, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe tó kọ́ wa ní Al-Qur'ani bẹ́ẹ̀. Wọ́n ti kú náà ni o, ká mọ̀ bẹ Ọlọ́run fún wọn, kí Ọlọ́run kí ó dákun kó jẹ́ kí ìdáwì kó ṣe gbogbo wa ní àǹfààní. Ọlá la ilaha illallah, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Allahumma salli ala Muhammadin wa sallim.